Na person dey do person.
Around last year, I met a guy on social media, particularly on TikTok, and I was wondering, who is this guy that looks so much like Portable Zazu? Mo ṣe àwọn òpin, ah, ọkùnrin ilé ìṣe wá jọ ìdààmú àdúgbò báyìí. The voice, the look, and of course the charisma, and I was like, yeah, àṣé èèyàn máa fẹ́ dàbí èèyàn méjì.
Máa gbé mi travail. You don see am? Lẹ́tà àwọn no more river. Tó bá rí mo máa sọ fún ẹ TikTok, àwọn kò gbọ́ kankan, no more life. Kò yẹ. Tẹ́ kó wọn follow ẹ̀. Ọmọ ìyá mi, ó bú wọn follow ẹ̀ kó máa repost ẹ̀. Lẹ́tà àwọn kò gbọ́ kankan, èmi kà bàbá kà òwà ẹ̀ka lórí tàwọn ọmọ olókà tó sẹ̀sìn.
Actually, the guy is from Ilorin. I think he's a organizer, and I made a video about him on Facebook. And a lot of people were like, wow, this is just like Portable Zazu Ìdààmú Àdúgbò. Calls himself Young Portable, Ìdààmú Àdúgbò or Small Portable. Àtìgbà náà lòun náà ti ń ta bíọ́bíọ́. A máa kọrin, a máa sóhun bíi Portable. He can display, dramatize, act like Portable.
Bẹ́ẹ̀ni tẹ̀ o, wọ́n ní kẹ́ máa lọ gbé gẹ̀ẹ́sì o. Ààrẹ kò ní sẹ́ táwọn tó máa ń tepo náà ẹ̀rí sẹ́ táwọn tó máa ń ta mọ́tò nù. Máa lọ fẹ́ sàrẹ́ kojú. Wọ́n ní kẹ́ máa lọ bìsàbìsà. Àfúnni dọ́là bẹ ní fúnni ní ìròyìn o. Wọ́n ní ààrẹ kò ní gbogbo fẹ̀, wọ́n ní kẹ́ máa lọ gbé gẹ̀ẹ́sì o. Ààrẹ kò ní gbé mi tàbáyé. Bàbá tọrọ pé kò lè jẹ́ ẹni náà ẹni o. A ṣe wọ́n ní ṣe bá gbàlagbà o. A ṣe fẹ̀rù, a ṣe fófin, a ṣe fọkùnrin o. Wọ́n ní kẹ́ máa lọ gbé gẹ̀ẹ́sì o. Ààrẹ kò ní ló ń bẹ lágbo yẹn o. Bàmí ẹ pé mi tàbá ẹ, àná ó bẹ ní tẹ̀wó. Wọ́n ní kẹ́ máa lọ sọ̀rọ̀ sọ. Lọ́dà rẹ kó tó máa ràn ẹ́ lọ́wọ́. Ọmọ romi bìsàbìsà o. Ààrẹ máa náwó bẹ ní tẹ̀wó. Ọmọ romi wá ti máa gbọ́ o. Sẹ́ẹ̀tà wọn lọ́ba nu. Wọ́n ní kí n má bìsàbìsà o. Ààrẹ kò ní nù sẹ́ẹ̀tà wọn tó máa ná dọ́là. Ọmọ romi máa lọ bìsàbìsà wèrè lórí ìdààmú àdúgbò yín. Ààrẹ kò ní wọ́n tún ti nà ọmọ. Zakatu Zaria kò gbọ́ kankan mọ́. Small Portable ìdààmú àdúgbò tó máa ń bá yín sọ kó má pa létà. Tó máa wà láì kó pe sójà. Àgọ́bà yín ní Small Portable ìdààmú àdúgbò ẹ jọ̀ọ́. No get money, make no follow me talk o. Àánú ni mo rí gbà o. Ẹ̀yin ẹ̀rín ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ mi nílé o. Wọ́n ní ẹni tí wọ́n bá sọ̀rọ̀ rẹ̀ kò lè blow. Ẹ jọ̀ọ́, inú kẹsàn-án tèmi. Wọ́n ní ní inú iná máa sọ̀rọ̀ àtàrí. Ẹ fẹ́ ní yọ̀ wí tèmi. Ẹ pè mí jókòó, ẹ bá mi wí ẹ jọ̀ọ́, make you no fight your helper. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi débẹ̀. I no fight my helper. Ọlọ́run ṣàánú mi o. Àní àánú ṣàwọn rí gbà kìmà kí n ṣàgbára o. Ó wà ní UK ní gàrà ọlọ́tẹ̀ túkè ọmọ rómìnà tókè. Mi mọ̀ gbá ní kànáà mi ṣáìdì sọ́ọ̀rì ká ọ̀làjú láyé bá. Ọ̀dájú láyé, ajé ọjà láyé. Sí báwọn ni màá ti ráyé gbé o, ẹ ṣàánú mi o. Small Portable àti olórí o. Ọmọ mi ṣàánú, àánú ni mo rí wa. Kìmà kí n ṣàgbára, ọ̀dọ́ ìlú wa, ẹ̀yìn rẹ̀ la. My fine no get money, make no come o, ọ̀rọ̀ ló bá mi o.
And I'm happy that he eventually met Portable, and they are coming together feels like the father meeting his son. There are a lot of actors, there are a lot of creators who are, you know, who a lot of people are trying to mimic these days. And sometimes, the coming together might feel like, ah, bó ní ṣe ń bọ̀ báyìí, bóyá yóò mọ̀ gba glory mi. Because this guy has been singing some of Portable songs, and of course, he has been having some shows, some performances, because I check his handle on social media and I feel like, okay, well, I hope Portable will not be angry with this guy. But I think Portable is cool with him and he actually prayed for him. Enjoy the rest of the video.
Fídíò fún para ẹ̀yà ṣe fídíò.
Ó yá, ó ti ṣe.
Àyìn bá ń sinmi, àánú ni mo rí gbèsè ṣàgbára, àdó sí mẹ̀mẹ́ntọ́. Ẹ mọ̀ kó tẹ́ ń ṣọ̀gá mi gbogbo àwọn sàlójú ń fẹ́ gbéra jù wọ́n lọ, ń fẹ́ kọ́mọ̀ pa láàárín. Àwọn alá ní ndósì inú kẹ́mọ̀ nílẹ̀ wọ̀, mẹ́ńtẹ̀ wo ló lọ sí Amẹ́ríkà? Ẹ̀yàn mẹ́rú lọ́lẹ̀ mọ̀ kan tẹ́ ń ṣe o.
Gbogbo nǹkan tẹ́ ń sọ là ń gbọ́ o.
Ẹ̀yà dúró, calm down, jẹ́wájú ẹ débẹ̀. Sọ fún wọn pé mọ̀nàmọ̀nà ni wọ́n tẹ̀lé o.
Mọ̀nàmọ́ná ni mo tẹ̀lé torí pé ẹni tó mọ̀nà. Kébí má lọ pa mọ́nàmọ́ná kú. Mọ̀nàmọ́ná ó wà UK, olóńtẹ̀ 2K iná dé òkè.
This is your first time of watching my video, don't forget to subscribe. I talk about news around social media and of course in Yoruba. Àwọn ìròyìn tí ń lọ káàkiri, a máa ń gbé jáde lórí Yorùbá News Daily. Bó bá jẹ́ ìfẹ́ yín ni ẹ sì gbádùn tá à ń sọ lórí ìkànnì wa, ẹ má ṣaláì click subscribe button kẹ́ ẹ lè máa gbádùn àwọn fídíò míì tá a bá ń ṣe. Ẹ lẹ́